Agogo mo gbọ́ bẹ́ẹ̀ ni òjọ́ ti ṣẹ̀kẹ̀rẹ̀ ti ṣẹ̀kẹ̀rẹ̀ òkúkú jọ ti dùrù. Ẹ̀rù òbodò Àkànbí mo dé afórin ewì dámọ́lẹ́kùn à ń ṣe kọ́ńdúkọ́ńdú. Èmi ni mo bólókolóko, mo bólókolóko, mo má pẹ̀rẹ̀ rẹ̀, mo fi di ṣubọ̀ wálé olóko òkúkú torí ẹ̀ kó bínú. Ìbá ṣe pé olóko bínú ni, olóko gangan ní ìbádìlókùn dẹ́ndẹ́n. Ẹgbọ́n, ta ló tó bí ni? Èèyàn wo ló sọ pé òun ó tẹ̀sù láyà? Ó ṣe ó kò aṣọ òwà bọ́mọ yẹn sábọ̀dù mọ́ o. Ọmọ abọ́dẹ̀rìn ti rí wo wọ́jà. Èyí tán ní kẹ́sábọ̀dù ó fi wẹ̀ lọ́jọ́ sí ló lọ gbé mu. Èyí tí wọ́n ní kó gbé mu ló fi wẹ̀. Àṣìlò oògùn ọ̀hún ló fa kinní ọ̀hún. Ó fa kinní ọ̀hún tán, ó wá di gángan sára Ẹsábọ̀dù. Kí a mọ́ sá lọ́mọ abọ́dẹ̀rìn bá rí wòwò wọ́jà. Àtìgbà tẹ́sábọ̀dù ó ti ní kí lálàáfin Ọ̀yọ́ já mọ́, ó ní kí ni Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ àrólò Odùduwà fẹ́ fòun ṣe. Ìgbà yẹn gan ni mo ti mọ̀ páyẹ̀ Ẹsábọ̀dù ti ta pa o. Ẹ̀rù òbodò, mo tẹ̀síwájú nínú ìtàn ìgbésí ayé ọmọ Abọ́dẹ̀rìn. Esther Abọ́dẹ̀rìn gangan lórúkọ tó ń jẹ́, kálákọ̀rí ó tó wá sọ̀rọ̀ rẹ̀ di Esther Dọ́ọ̀gì. Àtìgbà tọ́mọ Abọ́dẹ̀rìn ti wà níléèwé, tó ti wà ní Yéjídé Grammar School nílùú Ìbàdàn ní kékeré ló ti ya pápá ńlá gé ọmọ. Tó bá jọ bí irọ́, ẹ̀rẹ̀ ìlú Ìbàdàn kẹ́ ẹ lọ́ọ́ rè é béèrè ìtàn. Ẹ̀rọ Bodò Àkànbí, ìwádìí ìtàn olójéyé mi pé Ẹsábọ́ọ̀dù mẹ́ni àgbà fún àtọmọdé àtàgbà àtakẹ́kọ̀ọ́ àtolùkọ́, gbogbo wọn pátá ni wọ́n jọ ń pe Ẹsábọ́ọ̀dù mẹ́rẹ̀ lẹ́yìn ìsìn. Ìdí nìyí tí wọ́n padà wá sọ Ẹsábọ́ọ̀dù di Ẹ́sádọ́ọ̀gì nìbàdàn. Ẹ mọ̀ pé ní Ẹsábọ́ọ̀dù mọ́ o, Ẹ́sádọ́ọ̀gì gangan ni. Ológun dúdú sọ bẹ́ẹ̀ lọ́jọ́ sí, gbogbo wa la ò kíyè sọ́rọ̀ àgbà. Ó yá, ẹ bá mi pè é lórúkọ tó ń jẹ́.
Ẹ̀sà Dọ́ọ̀gì.
Ẹ tún pè é lẹ́ẹ̀kan sí i.
Ẹ̀sà Dọ́ọ̀gì.
Ẹ́sádọ́ọ̀gì ńlẹ́ o, pọ̀nmọ́pọ́nmọ́ ètè, pọ̀nmọ́pọ́nmọ́ ètè, labalábá ọyàn, jabati jabati ìdí ńlẹ́, lápá tábà lájìwọ́wọ́, ajímọ́rorí, asúmọ́nùdí, akídìdìrìn, akíndanidání, òdélé ẹlẹ́bàtúyẹ̀rì ètè. Ẹ̀rọ bọ́dọ̀ ńlẹ́, ẹ̀rọ bodò, mo dé ajá májẹ̀bi paramọ́lẹ̀ mi kọ̀rọ̀ ìwọ̀sí. Ẹni bá tọ́ka nírù olúwarí àríjà àfàyàfà. Ẹ̀yin ẹgbẹ́ òṣèré orí ìtàgé, kí ló dé tádìyẹ funfun wà mọ́rẹ̀ lágbà? Ẹ̀yin lọ sílẹ̀kùn sílẹ̀ gbalasa tẹ́ ẹ jẹ́ kájà àdìgbòlùkẹ́ sábọ̀dọ̀ ó rápálá wọlé. Bó ti wá ń bọmọdé jẹ, bẹ́ẹ̀ ló fà wá àgbààgbà yálẹ́wù. Gbogbo ẹ̀yin àgbààgbà òṣèré pátá, ẹ̀yin àgbààgbà òṣèré tí Ẹ́sádọ́ọ̀gì ti fẹnu àbùkù kàn, ó yá, mo fẹ́ kí gbogbo yín kẹ́ ẹ fọwọ́ wọ́nú, kẹ́ ẹ fi èdè kùn kó máa dé gbogbo ara. Òrìṣà tàgé ló padà wá bí Ẹsábọ́ọ̀dù nígbẹ̀yìn. Ẹ̀rù òbodò, mo tún tẹ̀síwájú nínú ìwádìí o. Mo tẹ̀síwájú nínú ìtàn ìgbésí ayé ọmọ Abọ́dẹrìn. Wọ́n tó yé mi pé ọkọ̀ ọlọ́kọ̀ tí Ẹsábọ́ọ̀dù gbà nìbàdàn lọ́jọ́ sí ni wọ́n bá fọ́n burúkú pamọ́ sí lára. Kíá ni mọ̀mọ́ bá di sẹ̀lẹ̀ àmọ́ mi. Olórí burúkú ń polongo, ó ń polongo sí aṣẹ́wó bí ẹni polówó aṣọ. Ọmọ àlè, ó wá fi sí apani, ó fi sí agbénipáyangàn lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ́sádọ́ọ̀gì, ọ̀rọ̀ ìkìlọ̀ lèyí o, kó tó dìjà, kó tó dariwo, torí tó bá dìjà tán, tó bá dariwo, tó bá di yánpọnyánrin, bẹ́ẹ̀ bá bá mi sọ, ẹ̀rù òbodò mi ò kúkú nígbà. Lọ́ka nípa ìtàn ìgbésí ayé Jésíbẹ́lì nínú Bíbélì lọ́jọ́sí, tó jẹ́ pé iṣẹ́ aṣẹ́wó ló ń gbé lárugẹ kiri. Ọ̀pọ̀ ẹ̀mí tó ti tọwọ́ Jésíbẹ́lì bóònù ń kà, àmọ́ nígbẹ̀yìn gbẹ̀yìn gbẹ̀yìn o, ajá ló padà wá fòkú Jésíbẹ́lì parun. Ẹsábọ́ọ̀dù, ìbádára kó o tètè tẹ́tí sọ̀rọ̀ ìkìlọ̀. Èmi ìbárọ̀ ẹ́ o, ǹbárọ̀ ẹ́ kó lọ rèé túbá, kó o tètè ṣàtúnṣe, kó o lọ ṣàtúnṣe lọ́dọ̀ àwọn àgbà òṣèré, àwọn àgbà òṣèré tó ti fẹ́nu yẹpẹrẹ wọn. Bí bẹ́ẹ̀ kọ́, irú ikú tó pa Jésíbẹ́lì inú Bíbélì ọjọ́ sí ó ń kanlẹ̀kùn kókókó. Àfàìmọ̀ kó má ṣe pé ajá ni ó padà wá jòkó Ẹ́sádọ́ọ̀gì nígbẹ̀yìn.